Ọlọ́run gbọ́, kò wú kémi náà dọ̀.
I swear I no go dull. Ajé I no go dull.
I no dey on low key, na money finish.
Iṣẹ́ mi.
No be say I be humble person, I no get money for hand ni.
Make I no fall. Lie, lie, oh.
Ó yẹ kó ti máa yé yín pé tó bá ti di aago 4 ní gbogbo ọjọ́ Àlàmísì náà ni mo máa ń wọlé sí yín létí. Wàá rí pòhùn mi kọ́kọ́ tutù kó tó le díẹ̀.
Shine like a diamond.
Ọ̀rọ̀ owó náà ló bá dé.
Oh, no diamond.
Ẹ̀yin fans mi, ẹ má bill mi.
SC.
Mo ṣe ń wojú Olúwa lọ́wọ́ tí mo wà yìí.
Jibola.
Ìyẹn máa fi sọ pé ẹ káàárọ̀ ológì yín ni.
Sound stubborn.
Ẹ káàsán oníbi tó yín ni. Ẹ káàlẹ́ ológògóró yín ni. In fact, ẹ̀dẹ̀ kú òru gan ní tábà yín ni. Etí ọba lètò, etí ọba nílé, etí ọba lóko. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àyìndé yìí ìbàdí làwọn girls máa ń pè mí. Látìgbà tí mo ti gba Jésù, ó ti di Àyìndé yìí lọ́n lógo. Orúkọ tèmi ni Ògúnlẹ̀yẹ Ibrahim Ayọ̀délé, ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Ẹ orúkọ tèmi gangan nìyẹn. Ọmọ onílé Ìbàdàn gangan ni mí, nílé Àrẹsà gangan, nílé àwọn bàbá tó bí mi lọ́mọ. Wọ́n á kí mi títí, wọ́n á nígbà òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá ṣe Olódùmarè ni. Láì dé ìnà pẹ̀lú kí sáyé gbé ń trabayé, kí n máa mú sí lára, kí n dẹ̀ máa move body yín, kétí yín má bàa di mokú fi wà ń bí, kójú yín má bàa fọ́ náà ni. Fortress tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, giving you strength all day. There's only one fortress, any other fortress is a counterfeit. Fortress tó ń fọ́ gbogbo akẹgbẹ́ lẹ́nu káàfàtà. Ọ̀gá mi àgbà gangan ló ń ṣe ọlọ́wọ́ bọ́tìnì mi lónìí. Wàá ti máa gbọ́ AP àgbà producer Bazua nígboro ayé náà ni, kò sẹ́lẹ̀mí ẹ̀ káàfàtà. Nìbàdàn yóò tó bá mọ Bazua, ó mọ̀ ọ̀yàn. Ọmọ yọmọ ọ̀kọ́ṣẹ́ tó ti gba bẹ́ẹ̀ wọn kọjá ni. Dennis tó ti sọ ẹ̀ gbajúmọ̀ lórí Eunice, ọ̀dọ̀ Bazua náà ni. Ó dẹ̀ ti ń cash out lórí tó wà ń bẹ̀ yẹn. Ibo ní kí n ti bẹ̀ lónìí? Serve yourself ní ká fi ṣe. Ìròyìn ìpọ̀ bìbà níwájú mi, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí gbogbo ẹ̀rọ ayélujára náà ni, láti Facebook la máa dé IG, láti IG Uber máa gbé dé Twitter torí sí finish. Nísìsiyìí táwọn èèyàn dẹ̀ ti ń bill mi báyìí, ṣé mi ní padà gbé kẹ̀kẹ́ débẹ̀ kọ́ lè máa mọ̀ pé mẹ́kúnnù sí ni wá o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àánú Ọlọ́run ló gbé mi débi gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ á bẹ̀rẹ̀ náà ni, nítorí tá a bá bẹ̀rẹ̀, a lè mọ ibi tó ń lọ. Mo ti ronú ayé mi jinlẹ̀ láti 2022. Secure the bag, secure the bag, nylon tó kéré jù gan àrímú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, alihamdulilayi, ẹ̀mí ò tí ì pin. Ẹnìkan ló sọ̀rọ̀ lórí Twitter, ó ní if you've not saved 1 million this year, ó ní you are a lady, not a guy. Mo lé mi Cynthia fúnra mi, 100K gan mi ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀mí ò tí ì bọ́. Ẹ̀yin èèyàn mi, ká sáré sí ojú ìwé àwọn ìròyìn, àwọn gist lọ́rọ̀ kan náà ni. Mo ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀ pé tó bá ti jí láàárọ̀, tó o bá ti ké pa Ọlọ́run, kó o tún bẹ Ọlọ́run, má jẹ́ kí gist lover gbé mi. Kó tó bá fi lè mú kí gist lover gbé ẹ, ọmọ on God ló wà o. EFCC máa tún fi bẹ̀rẹ̀ lónìí. Supposed ex-convict, ẹ tó yẹ kó ń dán lọ sẹ́wọ̀n tó lóun ò lọ, tó ti àbí. Ọ̀gá EFCC náà ló ti sọ̀rọ̀ o. Ó ti ní pẹ̀lú bí dọ́là ṣe ń lọ yìí, ó máa padà já sí ₦200 per dollar. Ẹ̀ Nàìjíríà náà lájọ wà. Fẹ́ni tó ń ka Bíbélì, tó bá rántí ìtàn Samaria, èní Ọlọ́run yẹn sọ pé níwòyí ọ̀la ó ló máa rí bẹ́ẹ̀, nìkan ní kò ní rí bẹ́ẹ̀. So ètè ká fi ìgbàgbọ́ ká ṣe kí ni ká gbà á bẹ́ẹ̀ náà. Actor Mr. Ibu, ẹ kú mọ Mr. Ibu tó ń ṣe play yẹn, ọmọ ẹ̀ obìnrin ló ti call off wedding ẹ̀ 9 months after. Jasmine dubs her husband of 9 months over a tiny lie. Mi mọ̀ pé thick lie wà, tiny lie wà, slim lie gan tó wà, ṣùgbọ́n eléyìí wọ́n ní pé tiny lie ni. Kí ni tiny lie yẹn? Ọkùnrin yẹn ní ó ti ní ọmọ mẹ́ta, three grown up kids, and he was a divorcee. Nǹkan tó pè ní tiny lie nìyẹn. Wọ́n á pè tí tiny lie bá jẹ́ three grown up kids and divorcee, kí ni thick lie máa jẹ́? Thick lie bí kò ti níyàwó méje.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó ti jáde, ó sọ pé òun ò ṣe. 2 weeks ago, I spoke about the spirit of forgiveness. That these days people talk about long-lasting marriage, but they don't include forgiveness. I'm not trying to say she could have yielded to what he said or what the lie, but truth to be told, in all fear and honesty, if we should erase forgiveness, we are not going anywhere with marriage in this world. 65,000 undisclosed PVC were destroyed in fire attack in our Ogun office. INEC ló sọ bẹ́ẹ̀. So 65,000 people báyìí lẹ́tí disenfranchise báyìí. So àti ìmọ̀ bó ṣe máa jẹ́ fún wọn ní 2023. Tó bá wà lórí Twitter lẹ́nu ọjọ́ 3, wọ́n á máa sọ pé mommy's boy. Please, what exactly is the definition of mommy's boy? Ex Burna Boy òun ló ti ṣèdí ẹ̀ wípé mommy's boy ni. Àwọn èèyàn tó wá gbà á sórí. Burna Boy náà dé sọ pé ó ní move on. Má máa ké mọ́ náà, mo ní mi ì ṣe mọ́ ni ó ṣe wá dẹ̀bà lé ẹ lọ́wọ́ báyìí. Àwọn kan ní I can't date mommy's boy. What exactly is the definition of mommy's boy? Ṣé ẹni tó bá appreciate òbí ẹ̀, tó gbọ́ràn sóbí ẹ lẹ́nu, ṣé mommy's boy ni? Àbẹ́yẹn tí mummy ẹ̀ bá ń direct ẹ̀ pé báyìí ni kò ṣe ṣe ni mommy's boy? Ẹnìkan wá sọ̀rọ̀. It's only a wise man that listens to his wife. Lọ bèrè ayé lọ́wọ́ Adam àti Samson kó o mọ bó ṣe end up sí. Èmi ò bá yín jiyàn o. We were good for each other. Last tweet of a 24-year-old lady who committed suicide after her boyfriend ended their relationship. Please stop messing with people's hearts. And please, if you know you are too fragile emotionally, don't even dab into relationship. If you have gotten a broken marriage, don't ever advise the single lady not to respect their marriage institution. That's from a clergy man, Mike Bamiloye said so. Àjẹgbọ́dọ̀ kún wẹ́nu kúnra ni. Ó gbé kìíní olùlẹ̀, ó gbé kejì olùlẹ̀. Òwò arọ́ rẹ̀ tó fẹ́ ṣe introduction ni ẹ̀, you better check him very well whether he's cheating. Aláyé gbẹ́nu wèrè sáhùn. Oògùn lè fún wàrà wo òrọ́kùnrin mú dúró. Ẹni tó rí mú dúró ló fẹ́ disrespect. Síbẹ̀síbẹ̀, let everybody mind their business ni. Arame Riri, 16-year-old boy rapes brother's wife and nine other ladies in Ondo. Ondo, Ondo ló sọ pé Ondo, Ondo. Ẹ̀yin ará Ondo, ẹ bọ́ síbí báyìí. 16-year-old boy rapes brother's wife and nine other ladies in Ondo. Lọ́mọ 16 years old, mo fẹ́ rójú ẹ̀. Mo fẹ́ rójú ẹ̀. Báwo ló ṣe ṣe? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìwà àbàjẹ́ tí ò dá láwùjọ wa náà ni. Black Lives Matter demo organizer charged by police with fraud over missing money. Ọgbọ́n ọ̀sọ̀dí kòkòkò. Lórí ọ̀rọ̀ DJ Cuppy náà ni ó. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá gift his daughter DJ Cuppy 5,000 £5 million house on her 30th birthday. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá gift daughter DJ Cuppy 5,000 £5 million home on her 30th birthday. Òun nìyẹn o, lọ́mọ 30. Ìwọ tó bá ti 21 nísìn, mummy àti máa lé ẹ sílé. Wọ́n á ní ṣòní lọ lo weekend lọ́dọ̀ brother ẹni? Ṣòní lọ lo weekend lọ́dọ̀ ọkọ ẹni? Kò sọ́mọ́kẹ́ tó bá ti mọ̀lé, wàá kó polo ẹ̀ wálé. Wàá bu rice bíi kóńgò 2 wálé. Wàá mú noodles bíi mẹ́ta wálé. Àti 22 wọ́n ti ń lé yín lọ sílé ọkùnrin ní weekend. Ṣùgbọ́n ọmọ rèé. At 8:30, bàbá òbí lè rèjọ wedding pé, "When are you bringing man home?" Ó kàn fún nílé 5 million. Káwọn mọ́rí bó ṣe ń gbọ́ mi sọ pé orí mi má jẹ́ ń jìyà. Ká tún tẹ̀síwájú látàpá abẹ yẹn. Pat Utom calls for disqualification of candidates who avoid debate ahead of 2023 election. God bless Nigeria. God bless Fresh. Sorry, God bless Fortress. If you know, you know. If you get it, forget about it. Bó ṣe máa ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n Pat Udom ti wá sọ wípé they should disqualify any candidate that doesn't want to engage in debate. Ṣé tó ti ń sọ pé God bless kínní báyìí? Ṣé òun la máa pè kó tó di pé Nàìjíríà máa di Afghanistan? Wọ́n ò tí ì wọlé gan tí ń gbàgbé orúkọ party. Tó bá wọlé, ṣé òun ní gbàgbé orúkọ country? Bandits demand 10 million ransom to release corpse of the man killed after collecting 3 million in Kaduna. Àbórí bandits dàrú ni. Ó pààyàn tó tún fẹ́ gba 10 million. Ṣé bandits dey whine me ni?
Síbẹ̀síbẹ̀, Ọlọ́run á kú máa kó wa yọ nínú ewu. People said I will not get promoted because I'm black. A woman and an immigrant in Canada that became a high position officer in a bank work. That is to tell you that you don't give up on your dreams, irrespective of the norms or what people have said. Do not give up on your dreams. That doesn't work for other people doesn't mean it won't work for you. That other people don't do it doesn't mean you won't do well. Man arrested for kidnapping his stepson and demanding for ransom from his wife. Sodiq Ọgbọ́n ṣó ń wáyé federal ni. No definite date for Abuja Kaduna train service resumption, NBC said so. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àbáàdì tó ṣẹlẹ̀ lọ́jọ́sí tí wọ́n gbẹ̀mí àwọn ènìyàn, wọ́n ti sọ fún wa pé wọn ò tí mọ̀ bí wọ́n máa resume àbí wọn ò ní resume lápá abẹ́yẹn náà ni. I'm better looking and playing. I'm better looking and still playing at a high level. Cristiano Ronaldo explains why former teammates Wayne Rooney criticized him. No shades of Ororo will be tolerated here. If you no like Ororo, make we talk. But wetin we be talk say wetin Man U do Ororo sef no good. Ororo don pay him dues. Ororo dey bigger pass Man U. I no be Man U fan, but I talk am in my mouth. Ororo don pay him dues. He don dey, he don do normal. If you no like am, talk, no dey criticize am. Any shades of Ororo shall not be tolerated here. Ororo to the world, Ororo na our goat any day, anytime. If you like, if you no like, na your business. Jeff Bezos is giving away his $124 billion fortune. Faiz, kí ló dé tó ṣe ranjú? Wọ́n láwọn àwọn ọmọ aláìníyà àti bàbá ló fẹ́ pín fún. Everybody sáré declare parents wọ́n dead lórí owó Jeff Bezos. Láì wò lè tó bá yẹn, ìyá ni wúrà iyebíye, bàbá ni jígì. Má ro kúrò mọ́ torí ogun ológun. Ọmọ àlè tó wọ́n fowó tọ́. Ó ti sáré ronú pé máa káṣà lórí ogún ní bàbá ń bàbá. Ṣé onírú ẹ? Guys in their 30s are showing us pepper. You never see anything, my sister. You go still see shege. A celebrity named Uriel, she tweeted this on her, or she said it on her Instagram page. "It's funny, I never used to be attracted to older single guys, but now the guys of my age don't rate us in 30s. They are showing us pepper back to back. Let me go and ask my aunties in their classmates. If their classmates are single, every pepper na pepper." Wọ́n ní kó ṣe normal, ẹlẹ́ẹ̀ṣe normal. Ẹlẹ́yìn tó ti dàgbà jù lẹ́fẹ́ lọ́fẹ́. Ẹni tó ti ń ṣiṣẹ́ fi 5 years lẹ́fẹ́ lọ́fẹ́. Ní ìsìn ẹ̀kọ́ òṣojú mo fẹ́ padà sílé mọ́. Ibi tí wọ́n sọ pé dàárọ̀ àtúnṣe pé ká lẹ́ mọ́ ń bẹ̀. Caregiver jailed in UAE for staying 30 minutes in bathroom, leading to a student cutting his hair. When I read that news, I was actually thinking like, okay, probably maybe he did cut the hair off. But I just saw like it was just a cut on the hair, and she'll be jailed for that. Anyways, in one way or the other, it's kind of you can't decide because they are charging her for negligence of her duty. But to use a restroom for 30 minutes is actually possible. Ó kò lè jẹ́ àwọn tó máa ń gbórin lórí toilet yẹn, àbáwọn tó máa ń mú novel tó máa kàwé gbàgbé ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìdíṣẹ́ ẹni láti mọni lọ́lẹ̀. If you are a caregiver, you are working with toddler, please take caution and always keep an eye on them. We'll be fine. Let us keep to safety. Let us take all necessary precautions. Thanks you. Being married for 12 years, I've never cheated on my wife, South African man says. Ẹ ṣe ká ti torí ẹ̀ ní káyé parẹ́ ni. You do well, my brother. So far it's giving you peace and you are achieving your goals of staying faithful in marriage. I pray the Lord strengthen you, bro. Tinubu mistakenly praised for PDP at the flag off of his presidential rally in Jos. God bless Nigeria. God bless Nigeria. God bless Fresh. Sorry, God bless Fortress. Àṣìwé òtáṣì sọ.
Ọwọ́ ìgbálẹ̀ ní ìgbálẹ̀ ti yára yìí o. Ṣáà ní padà fọ umbrella bójú. Ọ̀sùn báyìí labour gan ò pay mọ́. Ibo la ń lọ? Which way Nigeria exactly? Two brothers, I mean two twin bag first class in law from University of Ibadan. Twin, they bagged first class in law, University of Ibadan. Ẹ àwọn ẹdún jọ bí orí igi gidi nìyẹn. Mo láwọn twins kan, ìkan ń jalè, ìkan ń parọ́. Ẹdún jọ bíi ti yóò nọ́mà o. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ ni. Ẹbẹ́ wọlé, ẹbọ́ wo nílé aṣọ, ẹ tún já wọn sí òhò. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ àwọn eléyìí, wọ́n bag first class ni. Ẹdún jọ bí eléyìí kò ń ṣe oní ti tẹ́tẹ́. Àwọn ọmọ nu kò ń ṣe àwọn tó máa ń gbé ìbejì pé kínní. Ìbejì àwọn ọmọ ńlá ni. Gbogbo òwe ìbejì tó ń wò mí, mo kú kí ọpọ orí okú oríire. Eré òkú máa jẹ́ ti yín. Ẹdún jọ bí mo kí yín o. Mi ì rí yín fíhàn, ìròyìn ni mò ń kà. Nípa àwọn ẹdún jọ bí orí igi, wọ́n ṣe kí ni, wọ́n gbé first class. Ẹ má lọ sọ àwọn ẹdún jọ bí ti òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́. Ó wọlé alákìísà, ó tún gbaṣọ lọ́rùn ẹ̀ ni. Eléyìí yóò hàdìmọ́ àtọ̀. Nigerian inflation rate hit 21.09%. Kọ́tọ́ntà láti sọ fún mi pé na first shege, second shege, shege banza, another one is coming after that. That one is òpin shege. That is the end. Bro, the end is near. Many will deposit, few will withdraw. Ultimate ló ní kí n máa yín létí. Sáré gbọ́ lórí ẹ̀ kó o gbàdúrà ẹ̀. Agbára wo ló ní kí n ta tẹ́tẹ́ dọjọ́ alẹ́? Gbọ́ mi sà, kó o ṣàmì tìrantìran. Agbára tó ní kó o ta tẹ́tẹ́ kó o má jẹ. Agbára wo ló ní kó o deposit kó o má withdraw? Irú agbára bẹ́ẹ̀, ọ̀run kó tiná bọ̀ ọ́. Bó o ṣe ń gbé two odd yẹn nínú ọdún yìí, World Cup ló ti ń bọ̀ lọ́nà. Over 2.5 ló gbé ni, over 1.5 ló gbé ni, both team score ló gbé ni. In fact, ó gbé both team to lose ni. Lórúkọ ticket ẹ kó click green, ticket ò tún tọwọ́ ẹ̀kọ́ tì mọ́, ṣùgbọ́n má ta tẹ́tẹ́ dọjú alẹ́. Fawaz, ó ti ń lean ni. Ṣebí tẹ́tẹ́ ló lóun ta, ó ti ń lean ni. Owó ló yẹ kó máa gbé dìde. Síbẹ̀síbẹ̀, ìrètí ò tí ì pín. Èyí ká tún tẹ̀síwájú. 30-year-old prophet of Cherubim and Seraphim Church arrested for allegedly defiling two underage sisters and getting one of them pregnant in Ogun. That is one thing I say with religion in Africa. We are so gullible that when it comes to religion, we don't take necessary precaution. When it's been logical or maybe professional, we are so quick to judge. And the caregiver is not doing this, the so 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 is not doing that. But when it comes to our religious people, we always play this ground of we don't know what God is using to do. If you are taking your daughter, if you are taking your sister to a pastor, make sure you are there with them, be there with them. Don't go and put your daughter in church like, oh, she should stay with the pastor. She should get more anointing with the pastor. She should go and stay with the Alpha. Alpha should teach her what. Stay with your daughter and keep them safe. Under Buhari, Nigeria is better than many countries, including developed ones. Yahaya Bello. Kọ́ ọ parẹ́ pẹ̀lú nǹkan tó sọ, kọ́ ọ parẹ́. Mi mọ̀ bí a country mi làwọn tún wà yìí, ṣùgbọ́n bó ṣe ń sọ yẹn, kọ́ ọ parẹ́. Nice tó promise wa ní Grammy ọjọ́ sí. Daddy sà, ṣe retí yín sà. Àwọn ò gbàgbé torí pé fan fan gangan la jẹ́. Ṣùgbọ́n Burna Boy àti kí lórúkọ kejì lady yẹn náà, Tems, wọ́n ti nominate wọn fún Grammy. Grammy Award ni. Ẹ jẹ́ ká yọ ìrírí ló dé bá wa Nàìjíríà. Síbẹ̀síbẹ̀, let's do well with our own music, with our own culture. Getting international validation is a lot, and we have to give kudos to this guy doing their great work. Lagos lawmaker slums dies after attending APC presidential campaign flag off in Jos. Kọ́lọ́n kó délẹ̀ fẹ́ni rí. Kọ́lọ́n kó ní anilára ya kó fáwọn ya pẹ́rẹpẹ́rẹ. Ọlọ́run ló ní ìdájọ́ èèyàn lọ́wọ́.
Ẹni tẹ́mi ẹ̀ bá ti pín wọ́n ní pé kí ni ká máa gbàdúrà pé k'Ọlọ́run dáríjì wọ́n, nítorí wípé a mẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀, ṣùgbọ́n ká tún máa rán wa létí pé ká ṣayé eré. Actor Sinach Dike Akpam loses son. We pray God grant him fortitude to bear the loss. It's a great one that is not even good here. Ẹ̀yin tèmi lórí Flabus, bó ṣe máa jẹ́ nìyẹn látàpá abẹ yẹn. Gbogbo ìròyìn tẹ́ ẹ gbọ́ ni mo ti mú láti Facebook, láti Instagram, mo ti mú látòrí TikTok náà. Àmọ́ òpé ìròyìn wo mò ń rí lórí TikTok? Ìròyìn pọ̀ wọ́n lò mọ́bi tó wà. Ṣọ̀jẹ́ kí sáré máa jẹ́ kí n tó máa lọ kí n máa parí ẹ̀. Ọmọ, the truth no set me free o, she don finally leave me again. Kuku hold on to the lies. Even when your time come, you go still meet us at the top. Kò yẹ kọ status ko motivation quote wèrè kiri orí internet. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀ fún pàdé ẹ̀ tó ń brag pé our time go still come. Wọ́n ní even when you make am sef, me sef go still make am. Please, in whatever you do, please do not prank me. I fit plank you before I know say you shout cut. Everybody in para lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá lọ prank mi lọ́nà tí ò yẹ, you go collect gan. Bó ṣe máa jẹ́ nìyẹn lónìí, láì dé ìnà pẹ́nu, ẹnìkan kì í jẹ́ kó kílẹ̀ fẹ́ ṣọ́kí báyìí lọ́bẹ̀ oge. Òun ni ká jẹ́ pẹ́ lẹ́nu ọ̀fà fún ló stubborn man. Ẹnìkan sọ pé gbogbo ọmọ gidi tó ń ṣe láti 2022 kò dá nǹkan kan. Wọ́n ní kí n wá farabalẹ̀ yọ ọmọkọ́mọ ni. If you obey all the rules of your family, in fact, ìran mẹ́ta kéré, ìran méje lè tòṣì. Kó tètè járe kó wá wọ̀rọ̀ kó fi ṣàdá. Kí n dẹ̀ tó máa lọ kí n máa gbé sí yín létí.
Yeah.
Ipe ẹyọ kan gangan ni wàá fọwọ́ mú o. O ò lè mú méjèèjì. Ìdá kó rí high rate with voice note tó máa mú ṣàlàyé wá tí wàá padà ní high blood pressure, tàbí kó rí good rate pẹ̀lú payment receipt tí ó dẹ̀ máa ní good deal náà ni. High rate ti expensive, ó ti ń pọ̀ lórí internet, kó o mẹ́tí wà máa bá dòwò pọ̀, ṣùgbọ́n Leofied Exchange náà ni. Mo dẹ̀ sọ fún ẹ pé wọ́n ń ṣe lórí WhatsApp, leofiedexchange.com, ibẹ̀ gangan ni site wọn, ibẹ̀ gangan ni wọ́n ti ń bá yín dòwò pọ̀. Wọ́n ń buy, wọ́n dẹ̀ ń sell. Good rate ni, wọ́n dẹ̀ kì í rí ìpàwọn èèyàn. Àwa mọ̀ ọ́ la ṣe fògùn ẹ̀gbá rí. Kó bìzàbìzà kó ṣe normal fún wọn. Kó lọ sórí IG wọn at leofiedexchange.com, at leofied exchange, òun gangan ni IG handle wọn. Ẹ kó tẹ̀ síbẹ̀ kó follow wọn. Tó bá dẹ̀ lọ sórí site wọn kó bá wọn dòwò pọ̀, wàá jèrè, wàá dẹ̀ rèrè jẹ. Mo dẹ̀ tún fi àsìkò rán gbogbo yín létí pé Premier Fàájì lọ́jọ́ Friday ni. Ẹ pàdé mi gangan lẹ́yìn Adámàsìgbà, Pablo Don Richie. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní nǹkan tẹ́ fẹ́ bá mi múlẹ̀, já pàdé ńbẹ̀. Aago 2 ọ̀sán ni àdèmá bìzàbìzà sí gbòòrò ayé. Lórúkọ lọ́wọ́ bọ́tìnì mi àgbà oyè AP Bazwan, gbogbo àgbàlagbà moving train ni kò dákẹ́ lọ́jọ́ kọjọ́. Ẹ bọ́ọ̀sì àwọn Dennis ni Dennis mo bẹ́ẹ̀ yọ̀, wọ́n ti sáyìn ẹ̀ ní Great FM ẹ̀ ní tó wà ní ẹ̀mí ìnídárúkọ, ṣùgbọ́n mo ṣe Bazwan náà ni, èmi náà mo ṣe Bazwan náà ni. Ẹ á kí wọn pé wọ́n ṣe é gan. Lórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí Tóbi Lọ́ba òní, akínyìn pé ṣe gan ni. Sports captain, báwo ló ṣe máa jẹ́ ní 22 World Cup yìí? Mo ní 50K kan fẹ́ gbé 200, ṣùgbọ́n Fahaz bó ṣe ń lìn yìí kò encourage mi. Káṣọ má bàa bọ́ lọ́rùn tèmi náà, kí má bàa rìn hòhò. Sports captain ti promise ó lóun máa máa ṣe àwọn code kan ní Twitter. Èmi á rí tweet ẹ̀ kó lọ máa follow ẹ̀. Àdé máa ṣe nọ́mọ, wọn máa keep updated lórí gbogbo bó ṣe lọ ní FIFA 22 World Cup, bó ṣe máa jẹ́ láti apá abẹ yẹn. Ètò tí ọpọ́ sùkọ̀ náà ni mo pé lọ́lá gba ẹnu bùkún mi. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, orúkọ tèmi ò yí padà. Ogunléyè Ibrahim Ayọ̀délé lórúkọ tèmi, òṣùpárò láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ́tòṣùpá ṣe Lódùmarè ní. Àánú ló gbé mi débi, kò ń ṣe mímọ̀ ṣe. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni mò ń jẹ, ta ni mí, kí ni mo já mọ́? Àyìndé yìí bàdí láwọn girls máa ń pè mí àtìgbà tí mo ti gba Jésù, ó ti di Àyìndé yìí lọ́run lógo. Ẹ̀yin èèyàn máa ń gbọ́ lọ́run tóbi sẹ́ẹ̀. Àtàyà Pablo àti nǹkan múlà, wọ́n ní ẹ ṣe jẹ́jẹ́ o. Weekend tẹ́ ẹ̀ bá ríbi lọ, ẹ máa bọ̀ ní Prime Fàájì. Bí ẹ tẹ̀ máa rádìó orí yàn, ẹ ti banújẹ́ láti January wọ December.
November rèrè tí ò tí ì pin. Wọ́n tó bá tí ì make ẹ̀, mi sọ pé o lè make ẹ̀, bọ̀ ṣì wàá múnú ara ẹ̀ dùn ná. Òpin gbogbo ọ̀rọ̀ náà ni wípé be happy, be unapologetic about your happiness. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó máa dirí lọ́jọ́ kan ni. Mo fi ń lè fẹ́ Ọlọ́run lọ́wọ́ lórúkọ Bàbá, tọmọ àti tẹ̀mí mímọ́. Lérèfé ṣó máa fẹ́ mi olóòfẹ́ mi, ṣùgbọ́n ó dìgbà kan náà, ó dàbọ̀ ná.